Ọmọ Yorùbá, gómìnà ilẹ̀ Kwara ó ti wọ wàhálà, ó ti wọ ìjọ̀gbọ̀n o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ará ìlú ti fárígá, wọn làwọn ò gbà mọ́. Tó wàá kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí báyìí, gómìnà ilẹ̀ Kwara, ìyẹn Gómìnà Abdulrasaq Abdulrahman, ó ti wà ní wàhálà báyìí látàrí pé àwọn ará ìlú ti fárígá. Wọ́n ní má foko mi dáná, ọjọ́ kan là á kàn ó. Àwọn aráàlú ti ní àwọn ò ṣe mọ́. Wọ́n ní dandan dandan, wọ́n ti fún gómìnà ilẹ̀ Kwara ní gbèdéke ọjọ́ 3 láti fi lọ gba àwọn ènìyàn wọn tí wọ́n ti jí gbé láti bí oṣù 3. Àwọn aráàlú ti wá yarí o. Wọ́n ní sẹ́ àwọn ò lè faramọ́ mọ́ kí gómìnà kó wá nǹkan ṣe sí i. Ara tá a dẹ̀ ń sọ rèé wípé ẹ̀yin gómìnà ilẹ̀ wa, ẹ má sùn, agbésùnmọ̀mí ti wọlé àti wá bá débi pé àwọn ọmọ Yorùbá sì wọ́n ti ń dìde ti àwọn gómìnà wípé dandan dandan wọ́n gbọ́dọ̀ gba àwọn ènìyàn wa sílẹ̀. Bẹ́ẹ̀ tí tó ṣẹlẹ̀ nílẹ̀ Kwara la ṣì ń rán o. Ṣàdédé la rí pé àwọn ilẹ̀ Ọ̀yọ́ wọ́n ti fárígá, wọ́n ní káàbàdà àwọn ò ní ṣe mọ́ nítorí àwọn ò lè gbà. Báwo lọ̀bọ ṣe sorí tí náà kí ò sorí? Wọ́n ní wọ́n gba àwọn Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, wọ́n gba àwọn yẹn sílẹ̀ láàrin ọjọ́ mélòó. Bẹ́ẹ̀ àwọn ènìyàn tí àwọn agbésùnmọ̀mí ti jí gbé láti bí oṣù 3, wọ́n sì wà ń bẹ̀. Gómìnà ilẹ̀ Kwara kò dẹ̀ sọ pín, kódà kò sọ nǹkan kan nípa ẹ̀ pé bóyá ó yá o, ìgbésẹ̀ báyìí lòun ń gbé. Àmàtí ẹ̀gbọ́n tilẹ̀ Kwara tí gómìnà Ṣèyí Mákindé ń sọ pé àwọn ń ṣiṣẹ́, tó tún fi àyè gba àwọn security agent tó kù bí àwọn Àmọ̀tẹ́kùn àti àwọn OPC àti vigilante. Bẹ́ẹ̀ wọ́n ti fààyè gbọ́ olóyè Sunday Igboho. Ṣe mọ̀ pé àìpẹ́ aláìpẹ́ yìí ní bàbá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà Májàsọ́lá ládéládé ládé Aláàfin òládé adé aládìkún lágbàfà láàfin. Bẹ́ẹ̀ ni àìpẹ́ yìí olóyè Sunday Igboho kọ lẹ́tà sí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, wípé kó fi àyè gba àwọn fẹ́ máa ṣọ́ gbogbo iléèwé tó ń bẹ nílẹ̀ Ọ̀yọ́, láti fi hàn pé ọmọ Adéyẹmọ ó kojú òṣùwọ̀n pẹ̀lú security network wọn, ìyẹn Ìrù Ẹkùn. Ṣẹ́rí Ìrù Ẹkùn tèmi àti tiyín ni. Olóyè Sunday Igboho ti ní ọ̀fẹ́ ni ìyẹn fún ẹni tó bá lákìkanjú pé yes, òun fẹ́ gba orílẹ̀-èdè òun là. Bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kólóyè Sunday Igboho tó sọ pé àwọn fẹ́ máa ṣọ́ àwọn ọmọ iléèwé yálà láti alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí dé orí girama, wọ́n ti jáde sọ̀rọ̀ pé gómìnà Ọ̀yọ́ ò fún ààyè gba àwọn, wọn ò fáwọn láàyè láti lè lọ sínú igbó, ìyẹn lórí àwọn ọmọ wa tí wọ́n gbé nílẹ̀ Ọ̀yọ́ yìí. Kódà débi-débi pé bàbá olóyè Sunday Igboho jẹ́ kó yé wa pé iṣẹ́ olóṣèlú ni àwọn gbogbo àwọn plan àti nǹkan tí wọ́n execute yìí. Bẹ́ẹ̀ ọmọ Adéyẹmọ ní tó bá múnú bí àwọn jù, àwọn máa sọ gbogbo ẹ̀ síta tó àṣírí. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ pé olóyè Sunday Igboho ó kájú ẹ̀ nìyẹn. Ẹ̀yin náà ẹ wo bó ṣe gba àwọn ẹbí Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì sílẹ̀. Ṣèbí torí pé àwọn yẹn, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n súnmọ́ bàbá, wọ́n tètè yá gbé bàbá débẹ̀ pé à olóyè dákun gbà wá o, wọ́n ti gbẹ́ bí òun, wọ́n ti gbé ọmọ àwọn. Ẹ rí i pé kò pẹ́ ọmọ Adéyẹmọ sáré ta mọ́ra. Bẹ́ẹ̀ mo mú fídíò bí Olóyè Sunday Igboho bó ṣe gba àwọn aráabí ilẹ̀, ṣé ẹni tó ti ṣe irú nǹkan bẹ́ẹ̀, ṣé ẹ mọ̀ pé àti wọgbó lọ bá àwọn agbésùmọ̀mí láti gba àwọn ọmọ wálẹ̀ kò ní jẹ́ èèwọ̀? Òun làánú àwọn ọ̀pọ̀lọpọ̀ míì tó ṣe mí tákà máa ń pariwo, "Ah, ọmọ Adéyẹmọ ó ń jánu ni." Ẹ bẹ́ẹ̀ náà làáfàá kan jáde, ó ń sọ pé ẹ tó bá yẹ pé lóògùn bó ṣe sọ, ṣòbó yẹ kó dọ̀fẹ́ sáàrin inú igbó ni, kó dẹ̀ lé àwọn ọmọ lọ́wọ́ mú, kó dẹ̀ lo oògùn yẹn kó dọ̀fẹ́, pé ṣó ṣẹ̀ṣẹ̀ nídìí kó máa gba permission lọ́wọ́ ìjọba? Mind you, ohun tí àwọn ọmọ ni pé ẹni tí ogun Ìgbòho bá tojú ẹ̀ jà, ẹ wo, tí olúwa mi bá ń bínú níbi tí Sunday Ìgbòho bá ti tojú ẹ̀ jà, ẹni náà ló lè ròyìn. Ṣe láwọn Gen Z, àwọn bàbá, ó kàn dùn mí pé àwọn bàbá àgbàlagbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbọ́n, pàápàá jùlọ àwọn alákatakítí ẹ̀sìn tí wọ́n tako ìgbésẹ̀ olóyè Sunday Ìgbòho ni wọn ò mọ̀. Ṣẹ́ni tó jẹ́ pé tó o bá ti rógun ẹ̀ dáadáa, wàá mọ̀ pé Sunday Ìgbòho ò kéré. Bẹ́ẹ̀ ni Májàsọ́lá Ìgbòho ṣà, bàbá ò kéré nínú ayé. Nígbà tí Sẹ́ríkì Ìgàngán, ẹ lọ wo itú tó lóyè Sunday Ìgbòho pa. Bẹ́ẹ̀ lẹ́yìn náà, ṣèbá sẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ní Buhari ní àwọn rán àwọn àjọ DSS kó lọ ká bàbá mọ́lé. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho lu ọpọlọ bẹ̀yẹn o, wọ́n lu ọpọlọ màjàmọ̀sá làmà kíkanjú. Òun lẹ́sẹ̀ tí olóyè Sunday Igboho farapa mọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ò mọ̀ anírọ́ ni kò farapa mọ́. Bẹ́ẹ̀ náà ni ìkànnì ẹ ó fo fẹ́ǹsì sá lọ ṣoṣojú ẹ. Ẹ wo ẹ̀yin èèyàn wa, ọmọ Adéyẹmọ ó kúrò ní Kèrémí. Òun la ṣe sọ pé ẹ lè expect kó lóye Sunday Igboho kókò déédéé dá sí nǹkan tó bá ti jẹ́ ti federal láì ṣe pé wọ́n gba approval lọ́dọ̀ ìjọba. Ok, nígbà tó sọ pé àwọn fẹ́ máa dáàbò bo ilẹ̀ Kwara yìí, wọ́n ṣe deploy àwọn èèyàn lọ, kọ́ deploy àwọn ọmọ ìlú ẹkùn lọ síbẹ̀. Ṣùgbọ́n bàbá ò ní ṣe bẹ́ẹ̀, nítorí bàbá gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan kó wà officially, kó wà in a record, nítorí ohun tó ti ṣẹlẹ̀ nígbà tí ti ayé Buhari, ó ti kọ́ bàbá wa olóyè Sunday Igboho lọ́gbọ́n. Torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó ń sọ ẹ kò ṣe lọ gba àwọn ọmọ tí ajínigbé gbé ní Ọ̀yọ́, kó kàn débẹ̀ kó pàṣẹ bó ṣe lóun máa ń pàṣẹ ìbọn, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Olóyè Sunday Igboho lo ọgbọ́n àgbà, wọ́n lo òye ni, nítorí wípé wọ́n ti mọ̀ pé gbogbo eléyìí iṣẹ́ ọwọ́ àwọn ìka olóṣèlú ní tọ́lọ́ fi ba àsìkò ètò ìṣèjọba bàbá Tinubu jẹ́. Ṣùgbọ́n ọmọ Yorùbá nísìnyí, ó ti dógún, ó ti di pé ká máa dìde, ká máa pariwo fún ara wa. Ṣẹ́rí bá a ṣe pariwo yẹn, òun gangan la fi ń send message sí àwọn ìjọba pé we are tired, àfẹ́ àwọn agbésùnmọ̀mí ńlẹ̀ wa mọ́. Ṣé dáriwo tá à ń pa yẹn is a signal. Peaceful protest tí ọmọ Yorùbá ń ṣe is a signal to them wípé ó tó jẹ́, a ò ṣe mọ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Tó ẹ wo, a máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu, ẹ bá mi like, àtẹlẹsẹ̀ a sì máa bẹ̀nà wò, ẹ share, ẹni tó bá láàní dé, ẹ subscribe, ó máa láàní dé bá ẹ gbọ́ wọlé, ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ láfi kì í pé ó dàbọ̀.